Àmọ̀bẹ́ oníkun ewì. Yes. Ayé ń pè mí lóníkun ewì, ẹ̀yìn ń bínú. Àkàṣe ṣàtàlẹ́fẹ́ kí n máa tàjẹun ni, ewì lèmi máa ké. Kórí jẹ́ kí n kéwì náà yè. Ìlú àsàmòye láwa yìí, èdè Yorùbá lóyin ládùn ni, torí ẹni wa, torí bàbá wa, torí olólùfẹ́ wa, torí ọ̀gá wa. Ṣe kó onígbò àdìtúlé lọ́dún. Ẹ máa gbá kedúkedú, ẹ máa gbá gẹ̀rẹ́gẹ́ jígẹ̀ntẹ́ yìí. Ọba àṣà aṣíwájú Ìsọ̀lá Moses, wọ́n ní kí n kọ́ lórí lórí, wọ́n ní kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Ìyálájẹ́ Àdùnní afẹ́ ìwìbà dábìrà, afẹ́wì dábìrà. Bàbá mi Sọ́lù Babátúndé Parakoyi ilẹ̀ Yorùbá, bá mi Òbí Adésọjí, Ọlábísí Ìyẹ̀rù, bá mi Gabriel Òjó Àwọ̀ àtọkọ kọ́ńfọ́ àti gbogbo àwọn bàbá mi, ààrẹ Kẹ́hìndé Oṣù Ọlálé, ọba àfẹdẹyẹ kàkà bàtà. Wọ́n ṣe yín ní pẹ̀lẹ́, wọ́n lẹ́ẹ̀kú oríire. Fásitì ìsàmọ́dún ara tẹ̀yìn ó sì máa lé eégún jọ bí ṣekó onígbòho àdìtú aláyà bí òkè ọmọ Ìgbòho mọ̀. Báwo ni ṣe fẹ́ ka kéwìrì? Ta ló lè mọ̀ yín kì tó yín? Torí pé kí ni sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín, pèdèpèdè ní yín. Òjò tó ń bá màmá lù ságbo, ó jọ ọmọ tó wúrẹ́ bí ọmọ tó ń sọ ládé gòkè tí ò lè gẹnu ọ̀nà kápárúkọ ọmọ ọ̀hún dání. Ọmọ tó ń fowó èlé tán, ẹ̀mí irú wọn ò kì í dùn. Ṣé kó onígbò àdìtú ẹ̀ẹ́nì rámáyé, ẹ̀ẹ́nì má padà sáìdá, ẹ̀ẹ́nì ríkú ọmọ, ẹ̀ẹ́nì ríkú aya. Adúpẹ́ ẹ̀ráyé wá, ẹ̀ráyé ṣe, ẹ̀rógolo, ẹ̀ẹ́nì má padà sáìdá lágbára Olúwa ọba, ẹ̀ẹ́nì mọ̀sí. Mo kàn ní kí n ṣe ní bẹ́lẹ́ ń já ìyẹn ni mo sọ pé ọ̀rọ̀ wọ̀ mi tí yan gúgúrú fẹ́ẹ́gùn. Àṣẹ ìsàmọ́dún ara tẹ̀yìn ó sì máa lé ọ̀gẹ̀dẹ̀ yìí ti pọ́n ṣe kó ní kó máa dẹ̀ nítorí tìdí ara ò ní ní ìlàdúrà tàwa. Ẹ̀rọ ní tepo, ẹ̀rọ nítorí kẹ́ ẹ gbélé ayé pẹ̀lú ẹ̀rọ. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe o. Àmọ̀bẹ́ oníkun ewì lèmi ń jẹ́ ẹni ìlú dámọ̀.